Àbú tó ń sọ̀rọ̀ à.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ kó máa bá Ànábì wa Muhammad, tó bá tí wọ́n bá Ànábì wa Muhammad, kó máa bá ọgbọ́ àwọn ará ilé Ànábì wa Muhammad, kó wá ṣán gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé, bàbá Maulana Sheikh Adam Abdallah Al-Aluri, àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àti àwọn ọmọ kéwúre, àtàwọn àlùfáà tí bàbá Maulana Sheikh Adam ṣàǹfààní mímọ̀ lára wọn, kọ́lọ́n kó bá wa kẹ́ ogun wọn lápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, àlékún ṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó máa bá wa daṣọ rẹ̀ bòyín. Gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín, wọ́n ti gbà yín pé gbólóhùn àlàáfíà náà ni yóò kọ́kọ́ jáde. Wọ́n fẹ́ gbóhùn sálámà yín sá. Akramakumullah sá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yọ̀ǹda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yọ̀ǹda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó járí pẹ́sà ibi ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa lórí Madil Markaz, hadiruhu wa mustaqbaluhu, ibẹ̀ náà ni a tún dé ní wákàtí tá a wáyé sá. Ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, Markaz ọ̀rọ̀ Islam, Markaz ọ̀rọ̀ mímọ̀. A wá fẹ́ lọ síbi ètúntún kan nípa wípé gbólóhùn kan máa ń káàkiri lẹ́nu àwọn èèyàn, albeda, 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 àdádálẹ̀. Kí ni túmọ̀ bídíà gangan fi manzuril Islam? Kọ́lọ̀n kó járí yín pẹ́sà.
Bídíà fi manzur islam.
Akramakumullah.
Bismillahir rahmanir rahim. Ká tó lọ manzur islam, àkọ́kọ́ lọ lúgà.
Bẹ́ẹ̀ ni sá. Anakumullah.
Badi'u samawati wal ard.
Allahu akbar.
Kò sírú ẹ̀ tẹ́lẹ̀ ni.
Kai. Badi'u samawati.
Badi'u samawati, Ọlọ́run ni.
Akramakumullah.
So àìsírú ẹ̀ Ọlọ́run ṣe ń jẹ́ badi'u.
Badi'u samawati wal ard. Allahu akbar.
So lédè.
Bẹ́ẹ̀ ni sá.
Lakin fi manzur islam,
Anakumullah.
ó ní wípé kalmatul bid'a,
Anakumullah.
àdádálẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, tí ó sírú ẹ̀ ń wájú, gẹ́gẹ́ bí lóga ṣe wí.
Akramakumullah sá. Bẹ́ẹ̀ ni sá.
Òun ni bid'a.
Anakumullah sá.
Now, bídà yẹn a máa wá sí pé tí ò sírú ẹ̀ ń wájú yẹn, kí ni ò sí ń wájú nínú ẹ̀sìn?
Náà.
Ìyẹn ẹ kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Anakumullah sá.
Now, n tá àrírú ẹ̀ nú ẹ̀sìn, òun là ń pè ní bídà. Mọ̀kọ́bílù ẹ̀ ní gbogbo nǹkan tá a bá ti rí tó yá pé ó ti ní irú ẹ̀ ṣáájú,
Anakumullah. Anakumullah.
kò ń ṣe bídíà mọ́ nìyẹn.
Anakumullah.
Lábẹ́ bẹ́ẹ̀ yẹn, a máa wá rí i pé látijọ́ tá Nẹ́bì ti lọ,
Sallallahu alayhi wa sallam.
lọ̀rọ̀ bídíà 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 yìí ti bẹ̀rẹ̀. Kò ń ṣe pé jẹ̀díd.
Anakumullah. Mustalahu yẹn.
Mùsọ́láhùn yẹn kì í ṣe jẹ̀díd.
Anakumullah sá.
So ká máa pé nǹkan bídíà àdádálẹ̀ ó ti wà.
Naam.
Wíwà tó wà yẹn, gbogbo fátírà ni wọ́n ń jà lógun látojú ayé Ànẹ́bì
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tí Ànẹ́bì tún papòdà, àwọn Khulafa yẹn, wọ́n jà lógun.
Akramakumullah sá. Anakumullah.
Látìgbà náà títí di ìsìn, bídíà kò ṣeé ṣe kó má sí.
Anakumullah.
So ó nìyẹn.
Anakumullah. Nígbàtí àlàyé yìí, ibi tó yìn ti dé yìí, ẹ ti kọ́kọ́ gbé wa lọ síbi gẹ́gẹ́ bí ọmọ kéwú tá ń jẹ́, ẹ ti gbé wa lọ síbi àkànlò èdè àti rí nínú Al-Qur'an bọ́lọ́run ní jẹ́ badi'us samawati wal ard. Islam àwa bọ́pá ní fatara kan nípa ọ̀rọ̀ bídíà yìí. Ìbéèrè tí ó jẹ jáde lábẹ́rẹ̀ ní sàn pé ìyàtọ̀ wo ló wà láàrin albid'atu wal ibtida'
Naam.
fáwọn ọmọ ilé kéwú?
Ibtada.
Anakumullah.
Ó pilẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Yẹn ni pé ó ṣe nǹkan tó ṣe ní tuntun.
Akramakumullah.
Akramakumullah.
Òun ni ibtada.
Anakumullah.
So bídíà yẹn òun nìkan ṣo la máa rí lò nínú ọ̀rọ̀ ẹ̀sìn.
Akramakumullah.
Kò ní sí ibtada Nínú ẹ̀sìn.
nínú ẹ̀sìn. Akramakumullah. Akramakumullah.
Ibtada ó pilẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà. Èyàn rẹ̀ pilẹ̀ kankan bí ẹ̀sìn.
Níbi ẹ̀sìn.
Anakumullah.
So ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn.
Akramakumullah. Ìyẹn ti dúró báyìí sà. So ìbéèrè tí ó tún jáde lábẹ́ rẹ̀. So ẹyọ kan tá a fẹ́ mú yẹn náà la fẹ́ mú nísìn. Ibtada àti yanjú ọ̀rọ̀ tiẹ̀. Ṣé bídíà àtàwọn sọ kalimatul bid'a, ǹjọ́ ṣó ní àwọn ẹ̀túntún àbó ní pé akalé ní akaléjì akalẹ́ta àbá akalẹ́rìn, pé ó ní classification kọlọ́n járe pẹ́sà.
Ó ní.
Anakumullah sa.
Bid'atun hasanatun wa bid'atun sayyi'a.
Akramakumullah.
Ó wà. So òun náà tún wá yẹ tuntun.
Akramakumullah.
Àwọn ẹ̀túntún tó yà yẹn má jẹ́ ń ṣe wà ìwọ bá mi wò.
Akramakumullah. تنقسم البدعة إلى قسمين رئيسيين.
Àhán, méjì náà ló pín sí.
Anakumullah.
بدعة حسنة وبدعة سيئة.
Bid'atun hasana. Bídíà yìí dá, bídíà yìí ò dá.
البدعة الحسنة
Albid'atul hasana
هي ما يوافق أصول الشريعة.
Àhán, tó bá ti rí nínú Quran, usulu sharia, Quran, hadith.
الشريعة،
Bẹ́ẹ̀ ni sà.
وأهدافها العامة.
Àti àdáàfù ẹ̀, níbo òréré ibo ló ń tàfà sí.
Anakumullah sà.
بينما البدعة السيئة هي ما يخالف أصول الشريعة
Bídíàtù sayyi'a èyí tí ò bá tẹ́ bá ti rí àyà nù Quran àbí hadith
وقواعدها
tí ó bá kí ẹ̀.
Tí ó bá kẹ́.
Akramakumullah sà.
Sayyi'a nìyẹn.
Anakumullah.
البدعة الحسنة هي كل ما أحدث في الدين مما ليس فيه نص خاص ولكنه يندرج تحت عموم النصوص الشرعية والأهداف العامة للإسلام.
Akramakumullah sà.
Bídíàtun hasana èyí tó dá yẹn,
Bẹ́ẹ̀ ni sà.
كل ما أحدث في الدين
gbogbo ń ta bá dálẹ̀ nú ẹ̀sìn
مما ليس فيه نص خاص
tí ó sí násù tó wà khas fún,
ولكنه يندرج تحت عموم النصوص
àmọ́ ẹ ma umumu nusus shar'iyya
Nusus shar'iyya.
النصوص الشرعية.
Ẹ lọ sára kìyàs
Akramakumullah.
li'illatin tajma'u baynahuma. So ó ẹ gbé kalẹ̀ lápèjúwe ní ìsìn, bídíà ní ká wọ plénì, ó sì lè rí àyà ẹnu Kùránì. Ẹ wọ plénì lọ Mọ́kà, bídíà ni. Àmọ́ bídíà tún hasana, bídíà tó dáa ni, kò sí násù sọ̀ríh tó dárúkọ plane.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá fẹ́ lọ Mọ́kà,
Pé bá fẹ́ lọ plane, ẹgùn plane, ẹgbẹ́ lọ Mọ́kà, kò sí.
Ò lè rí àyà rẹ̀.
A máa lè rí kìyàs.
Anakumullah.
Ìlà kan tó pa òun pẹ̀lú plane papọ̀.
Ihun tí ó fẹ́ jọ.
In tó fẹ́ jọ.
Akramakumullah.
Ó ní pé one plane kó gbéra fún ìṣẹ́jú mélòó, wákàtí mélòó, kó di wákàtí 5.
Bẹ́ẹ̀ni sà.
Láti Nàìjíríà ń bí, àbí wákàtí 6.
Bẹ́ẹ̀ni sà.
So kó dé Saudi.
Alhadafu náà ni wusul ila Saudiya.
Alhadaf ní pé wusul Ila Saudiya.
Akramakumullah.
A sì lè rí násù tó súnmọ́. Násù tó súnmọ́ ó ní pé ẹ̀yìn wasakharna li Sulaimana riha guduwuha shahrun wa rawahuha shahrun.
Akramakumullah.
Plane kan ló sọ.
Bẹ́ẹ̀ni sà.
But ó ní nǹkan tó jọ. Ó rìnrìn àárọ̀.
Akramakumullah.
Ìrìn oṣù kan yóò rìn láàárọ̀. Ìrìn alẹ́ Tí ó fi padà náà.
tí ó fi padà náà. Lóṣù kan.
Lóṣù kan yóò rìn lálẹ́.
Kai.
Ìlà tó pa wọ́n pọ̀ ní pé usul Wa ruju'.
wa ruju'.
So ìyẹn.
Akramakumullah.
ولكم فيها جمال حين تريحون وحين تسرحون وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس.
Illa bi shiqqil anfus.
Akramakumullah.
إن ربكم لرؤوف رحيم.
Ìlà tó jọ òun nìyẹn.
Kò ní sí pé násù kan ní ó làámọ́lẹ̀ pọ̀nyàn pọ̀nyàn.
Pọ̀nyàn.
Àmọ́ tá a bá tú àwọn nùsùsù kalẹ̀, á rí yọ lábẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
So ló fi já sí pé o ẹni tó fẹ́ ṣe dáwà,
Náà.
ẹni tó fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀sìn, kò jọ sí yín tí gbogbo èèyàn kàn ń bẹ́ bọ̀tà o. Ó gbọ́dọ̀ ní àwọn irinṣẹ́.
Allahu
Yóò gbọ́ èdè yìí.
Èdè Lárúbáwá.
Èdè Lárúbáwá àkọ́kọ́ nìyẹn.
Akramakumullah sá.
Àwọn nǹkan tí wọ́n fi ń tú èdè yóò ní.
Anakumullah.
Ìgbà kan ẹ̀yìn mo sọ nígbà tí mo àwọn wọ́n kó bò mí, ah, kíní kan kan kan, mo wá mú múnjídù.
Okay sá.
Jalibabu, jalabibu.
Bẹ́ẹ̀ni sá, jilibat.
So mo wá fi múnjídù, mo wá ẹ bá mi gbé múnjídù, mo wá gbé wá, mo wá fi tú. Làwọn kan bá bọ́ta, wọ́n ní ah, wọ́n fi múnjídù tú Kùránì, wọ́n fi kíní, ah,
Kùránì.
Yóò ló ṣe.
yẹn múnjídù á pé kiri yóò ló ṣe. Ah, níbi tí ò yé wọn mọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni sá.
Èdè ni, èdè yẹn ó gbọ́dọ̀ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Èjì, àwọn irinṣẹ́ tó tún wá fi ń gbédè pọ̀. Inú àwọn irinṣẹ́ yìí ni bàlágà.
Bẹ́ẹ̀ni sá, rhetoric.
Ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Inú ẹ̀ ni àwọn nùsùsù tá a sọ yẹn.
Bẹ́ẹ̀ni sá.
Gbọ́ àwọn olórin ṣe, torí olórin ló gbọ́ èdè jù.
Akramakumullah sá.
Tí ò ní fìkan pè kan.
Bẹ́ẹ̀ni.
Yóò sì máa yọ màá ní oríṣiríṣiríṣiríṣi.
Bẹ́ẹ̀ni sá.
So àwọn nǹkan tó o bá ti ní, gbàgbé ẹ̀. Báwo ló fẹ́ gbọ́ Kúránì yìí?
Bẹ́ẹ̀ni sá. Àfi kí èèyàn gbọ́ èdè yẹn.
Bẹ́ẹ̀ni, inna anzalnahu Qur'anan arabiyyan.
لعلكم
Èdè Lárúbáwá ló fi sọ kalẹ̀.
Akramakumullah.
So naam. Ọ̀yá.
يندرج تحت عموم النصوص الشرعية والأهداف العامة للإسلام ويدخل في مقاصد الشريعة، مثال ذلك
Maqasidu ṣẹ̀ríà, kí lọ́lọ́run ti torí ẹ̀ gba ṣẹ̀ríà láàyè ló ṣe gbà lérò, níbo ló ń lọ ń bẹ̀?
Allahu Akbar.
Maqasidu ṣẹ̀ríà, tọ́lọ́run bá ní pé ẹ má mutí, kí lọ́lọ́run gbà lérò? Ọlọ́run ò ní bíúrì.
Bẹ́ẹ̀ni sá.
Kò sí ń ta ọtí.
Akramakumullah sá.
Tí ò wá fẹ́ káwọn ọtí kan ta.
Bẹ́ẹ̀ni sá.
Tó wá hànà ẹ̀ pé ẹ má ta, ẹ má ta ọtí o, ẹ má ta ọtí o, kọ́ tí ẹ lè má ta. Kí ló fẹ́ fàyọ ń bẹ̀?
Allahu Akbar.
Láti ṣọ́ làákàyè wa.
Allahu akbar.
Láti ifsul
Allahu akbar.
Kó ṣọ́ kúrò níbi pé zeigu kó ń kó ṣe gbogbo àwọn hifzu yẹn, Hifzu nasli yẹn, ẹ̀yìn má ṣe ṣìnà, má ṣe ṣìnà, kóbìnrin má ṣe ṣìnà, obìnrin ló ń lóyún kọ́mọ máa dàpọ̀, hifzu nasli ni.
Hifzu nasli.
Bẹ́ẹ̀ ni sà.
Kí tó ni?
Hifzul mal.
Hifzul mal, tí wọ́n bá pààyàn ẹ̀ pa, wa man qutila duna malihi fahuwa shahid. So àwọn ṣúwàdáhùn yẹn márùn ni. So gbogbo eléyìí ó bọ́ sábẹ́ Abẹ́ maqasidu sharia.
Maqasidu sharia.
Misalu dhalika jam'u al-Qur'an al-Karim fi mushafin wahidin.
tó Lápèjúwe, bídíà ní ká sọ pé wọ́n kó Kùránì jọ.
Káì. Alkurani tó yẹ pé
Táǹkè yìí,
Gbogbo wa ń kà yóò.
Allahu akbar.
Bídíà ni.
Pé gbígbé lọ́wọ́ lójú kan báyìí.
Kíkó jọ.
Akramakumullah sà.
Ṣó ó sọ̀kalẹ̀ hasbal waqa'i wal ahdath.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ló fi sọ̀kalẹ̀, but waqa'i àti ahdath yẹn ká lè ní nǹkan kan tá a fẹ́ gbọ́yé ń bẹ̀ ni, kì í ṣe pé
ó kàn rọ tì fún wa lẹ́ẹ̀kan náà gbàm.
Gbàgbà ó kàn rọ̀ tí nazala al-Qur'an munajjaman.
Akramakumullah sà.
So ká lè gbọ́yé ló ṣe ń hasbal ahdath wal waqa'i.
wal
Wal hajat.
So ó ní ẹ.
Wa tadwin al-hadith an-nabawi.
tẹ̀dúwí Kó tó lọ, kó tó wá lọ, wọn wá kó jọ lójú ayé ànẹ́bì.
Ìyẹn Alkurani.
Bẹ́ẹ̀ ni.
Tí fi ń jẹ́ bídíà nù.
Tó fi ń jẹ́ bídíà nù.
Ànábì fúnra rẹ̀ kó jọ,
Rárá, kò kó jọ, wọn sì kó jọ lójú ẹ̀, kò sì sọ pé ẹ kó jọ.
Akramakumullah sà.
Masha Allah.
Bídíà nìyẹn. So ìwọ tó o bá ti mọ gbogbo àwọn kinní yìí, kàn gbọ́ láfíìsù bídà, ìwọ náà bá ń lò, kò mọ àwọn nǹkan Mọ́ àtàwọn nǹkan tó so mọ́.
tó rọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n jẹ́ pé kullu bid'atin kò lè ṣiṣẹ́ débẹ̀ òun nù.
Kó tó lọ bẹ̀yẹn, ká mú ní kọ̀ọ̀kan.
Akramakumullah.
Akramakumullah sà.
Ẹ̀yìn ńgbà tí kíní Abubakar, ẹ̀yìn ayé Abubakar, jámù Abubakar, òun ni wọ́n kọ́kọ́ ṣe. Abubakar jẹ́ khalifa radiyallahu ta'ala anhu, ó jẹ́ khalifa yẹn, Umaru ló wá sọ fún wákà harbu ridda.
Akramakumullah sà.
So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó há Kùránì
Hafazatul Qur'an
wọ́n kú.
Ọ̀pọ̀ àwọn gbógun lọ.
Wọ́n gbógun lọ. So wọ́n fẹ́ máa ṣẹ́kù. Umar wá sọ fún pé èyí tó ṣe ní pé kó Alkùránì jọ. Abubakar wà ní ìntànà bí ò ṣe, òun ò ní ṣe.
Allahu akbar.
Ó tún bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì, ó rọ́ wá dẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Alkurani lọ́nlẹ̀ báwọn èèyàn ṣe ń kú.
Alkùránì lọ ńlẹ̀ wọn l'Abubakar bá fi ní pé kán kó jọ.
Akramakumullah sà.
So àdí wàhídà.
La'anakumullah.
Jamo Usman, wọ́n tún ṣe yẹn náà, Rosmu Usman.
Aha, anakumullah.
So Rosmu Usman yẹn, ìgbà tí wọ́n ń kọ Quran, Lárúbáwá ni wọ́n, Lárúbáwá làwọn tó ń kọ.
Naam.
Àwọn hurufu kan wà kò lọ́mọ, gbogbo hurufu tí ẹni.
Bí wọ́n ṣe kọ́kọ́ gbà wá.
Kò lọ́mọ.
Anakumullah.
Bá kò sọmọ lábẹ́.
Yóò kàn wá bẹ́ẹ̀ ni.
Yóò kàn wá bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ṣe máa kọ bá, ta, tha, ya.
Anakumullah. Anakumullah.
Ya àkọpapọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
So bẹ́ẹ̀ àti Jim.
Bẹ́ẹ̀ ni ha, kha, jim. Akramakumullah sà.
Àti ain àti gain àti sin àti shin.
Ghain àti Shin. Akramakumullah sà.
Àmọ́ táwọn bá ti gbé gẹ́gẹ́ bí pé èdè wọn ni, Sẹ̀líkọ ni, wọ́n ti gbọ́ yé straight.
Saliqatuhumul arabiyya. Káì. Wọ́n ti mọ ibi tí núnú wà.
Wọ́n ti mọ ibi tó wà.
So wọ́n máa kà á bẹ́ẹ̀. Inú bẹ̀ẹ́ tún ni kìráà tún ti jáde.
Akramakumullah. Ummul qira'at.
Ilmul qira'at.
Akramakumullah sir.
So bita'i wa ya'i. Àwọn onítẹ̀fsírì kan wá rí pé àwọn méjì ìbejì tó wà Mọ́kà ni wọ́n, ìkan jẹ́ táì, ìkan jẹ́ yáì. Kò mọ̀ pé bita'i wa ya'i yẹn tẹ́fún àlúnà yáàmàlúnà, òun wá pè ní Ìbejì.
Bí tẹ́fún àlúnà àti yáàmàlúnà. ìbejì. Ẹ̀rẹ́ rí.
So irú yẹn bó ṣe Bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Akramakumullah. So èyí náà ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa yìí, bóyá òun náà ló prompt àwọn bàbá tí wọ́n ta bá hàn tú tí wọ́n ní ìkan adití, ìkan aríran.
Bó ṣe wá nìyẹn, but wọ́n fi ṣe nákàlí ni.
Ok sir. Anakumullah.
Nákàlí lélẹ́yìn.
Anakumullah.
Nákàlí lè yùn.
Anakumullah.
Pé afọ́jú, adití àtàríran.
Anakumullah sir.
Ṣé nákàlí ṣe bídíà sà?
Ẹgbà ìyẹn, ẹni tó bá sọ pé bídíà ni, àìmọ̀kan ló ń ṣe.
Anakumullah.
Kalma wahida.
Hayyakumullah.
So
جمع القرآن في مصحف واحد وتدوين الحديث النبوي.
Bẹ́ẹ̀ ni, tadwinul hadith, Ànábì sọ pé la taktubu anni
shay'an ghayra al-Qur'an.
Yàtọ̀ sí al-Qur'an ẹ máa kọ nǹkan kan.
Man kataba
Falyamhu.
Kai.
Ẹni tó bá kọ nǹkan kan kó parẹ́. Kálukú dẹ̀ bọ̀rọ̀ sí mú tiẹ̀ jáde pé tèmi ní mo parẹ́, tèmi ní mo parẹ́, tèmi ní mo parẹ́. Ìyẹn hadisi tá à ń dúró lé lórí lénìí.
Allahu akbar. Tẹ́ pé òun ló wà ní manzilatu thaniya min al-Qur'an.
Bẹ́ẹ̀ni, manzilatu sani anu Qur'an yẹn kò sọ yí pé asọ́hùl kutub ba'da kitabillah, rárá rárá. Manzila tó ń wí yẹn ni pé manzilatu mẹ́rin ni.
Anakumullah sa.
Mẹ́rin ni àwọn usulu sharia.
Akramakumullah sa.
So Qur'ani, hadith, kiyas àti ìjìmá. So mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun ni kíni, òun wá lọ́wọ́ manzila kejì.
Ẹlẹ́ẹ̀kejì, akramakumullah sa.
Ọ̀lẹ́lẹ́kejì.
Anakumullah sa.
So bó ṣe
وبناء المدارس والمستشفيات.
Ká kọ́ hospital, ká kọ́
Ilé ẹ̀kọ́.
Ilé ẹ̀kọ́.
Akramakumullah sa.
وتنظيم الجيوش وغيرها من الأمور التي تخدم مصالح المسلمين
Gbogbo yẹn tí ó ṣàǹfààní fún mùsùlùmí.
وتعينهم على أداء شعائر دينهم.
Tu'inuhum ala ada'i sha'air dinihim.
Akramakumullah sa.
So nǹkan tí ó mú ẹ̀sìn wa Tí ó mú rọrùn òun ni.
tí ó mú rọrùn.
So ẹ jẹ́ a dúró bíbí díẹ̀ tó rọ ọ̀nà jìn.
أكرمكم الله.
Nígbà tá a ti mú méjì pé àwọn bídíà yìí, ọ̀nà tó pín sí rèé, gẹ́gẹ́ bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti dè mọ́lẹ́sà, ká wá mú àwọn ẹfọ́nrún kọ̀ọ̀kan nínú àwọn nǹkan tí ń lọ káàkiri kọ́lọ́njárí ń pẹ́sà. Tasawuf, ṣe bídíà ní sà? Ká jòkó pé àjọ ń jòkó la ilaha illallah, afẹ́ ṣe 100, afẹ́ ṣe 1,000 níjànmọ́.
Má tiẹ̀ tí lọ iye tẹ́ fẹ́ ṣe.
Ok sà. Anakumullah sà.
Kalimatu tasawuf.
Akramakumullah sà.
Òun ni ká kọ́kọ́ wò. A ṣe tààríbù ẹ̀.
At-ta'rib. Akramakumullah sà.
A gbé sí Lárúbáwá.
Ẹ gẹ́gẹ́ bí àwọn ọmọ ilé kéwú kí wọ́n fi lè mọ ìtumọ̀ rẹ̀.
A gbé sí Lárúbáwá, but kìí ṣèdè Lárúbáwá.
Anakumullah. Àrọ́bà rẹ̀.
Kìí ṣèdè Lárúbáwá.
Akramakumullah sà.
Lọ́nu tí wọ́n bá lọ wo Majmu' A'mali Abbas bin al-Aqad.
Akramakumullah.
Inú àmàlù ẹ̀, òun ló sọ wípé tasawuf èdè Yunani ni. Èdè Yunan tó pé yẹn, Ó ní Theosophia. Theosophia. Theo, Ọlọ́run ní ló ń jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
Sophia, ìmọ̀ nípa Ọlọ́run.
Aha. Allahu akbar.
Òun ló ń jẹ́ tasawuf.
Akramakumullah.
Àmọ́ tá bá lọ tààríb, òun ní a máa sọ pé mahuzum mina suf.
Anakumullah.
Wípé láti bí aṣọ tí wọ́n máa ń wọ̀, torí pé aṣọ tí wọ́n ń wọ̀ yẹn zúdù ni, wọ́n ráyé sá.
Akramakumullah sir.
Ìráyé sá yẹn láti bí aṣọ lẹ́ẹ̀tì mọ̀ wọ́n nípa àwọn ilé ìráyé sá wọn, yòròyòrò ayé kọ́ ló ń, òun kọ́ ló ń ṣe wọ́n. So òun ni tasawuf.
Anakumullah sir.
Àwọn ẹlòmíì mú wípé rárá, oríṣiríṣi kálukú bẹ̀rẹ̀ sí mú láti bí sọ̀fáò.
Akramakumullah.
Wípé ó mọ́kun gidi.
Naam.
Sọ̀fà. Bọ̀tá bá wo gbogbo àwọn kìíní yẹn, a kàn àrọ́bẹ̀ ẹ̀ ni.
Akramakumullah sir.
Tó bá ti débì kan yóò fẹ́ wọ́.
Bẹ́ẹ̀ ni sir. Nígbà tí o ti nípìlẹ̀ nínú èdè Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah sir.
Àmọ́ ní kúkúrú, tasawuf máa jẹ́ suluk.
Akramakumullah sir.
Ìwà. Wal ilm yóò máa jẹ́ ìmọ̀.
Anakumullah. Ó di méjì sir.
Ó di méjì. Wa akhlaq.
Ó di mẹ́ta sir.
So tó bá ẹni tó bá ti rí tó bá lóhun ṣe tasawuf, ibẹ̀ ni ọ̀rọ̀ àwọn tó fẹ́ máa bú onísúfí.
Akramakumullah sir.
Nǹkan táwọn gbà wọlé nìyẹn.
Anakumullah.
So nígbà tó bá rí ẹni tó lóhun ní tasawuf, láyé pé kó kàn jó ní tiẹ̀, kó kórun sórí bí wèrè, kó wẹ̀wù,
Kó tán láńtà lọ́sàn gan.
kó tán láńtà lọ́sàn gangan, kó ṣe làwọn èèyàn pé ẹ wo, ṣé irú eléyìí èèyàn ń bá Ọlọ́run débi báyìí?
Allahu akbar.
Èèyàn ò wá Ọlọ́run débẹ̀.
So jẹ́ sí pé connection gbọ́dọ̀ wà láàrin mustalahati mẹ́tẹ̀ẹ̀ta yẹn, as-suluk, al-ilmu wal-akhlaq.
Bó o bá ti níwà, tasawufu wo ló ń ṣe?
Anakumullah.
Tó o bá ti ní mímọ̀, tasawufu wo ló ń ṣe?
Kai.
Tó o bá ti ní, kí ni mo tún pè é? Suluk, kò níwà nìyẹn. Ìwẹ̀ òjò tẹ Bẹ́ẹ̀ ni.
Gbọ́dọ̀ jẹ́ good example.
So zuhud, òun náà ní ibi tí gáyà tó ń lọ, tá ń lọ láti rí Ọlọ́run wọ̀.
Allahu akbar.
Òun ni. Lọ́kìkà wá padà sí ọ̀rọ̀ tasawuf yẹn, ṣó wà àbí ò sí?
Anakumullah.
Ó wà lójú ayé Ànábì o.
Sallallahu alayhi wa sallam.
Kò mú kẹ́límà tasawuf dání ni.
Anakumullah. Àtójú ayé Ànábì ló ti wà.
Àtójú ayé Ànábì ló ti wà. Ahlu Sufa wọ́n ń jókòó. Àwọn Ahlu Sufa yẹn wọ́n mú wọn gẹ́gẹ́ bí àpèjúwe.
Akramakumullah sir.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa ń jókòó ṣe la ilaha illallah. Pé àwọn tó ń jókòó ṣe la ilaha illallah yìí, majtama'a qawmun fi baytin
fi min buyutillahi.
Àdísì ni o.
Bẹ́ẹ̀ni sir.
Bóhun ẹ̀ ò ní àdísì dọ́ìfù, àdísì kìíní kan, ìwọ ló mọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wàhálà ti ẹni yẹn. Àmọ́ nǹkan tí mo fẹ́ sọ àdísì ni.
Bẹ́ẹ̀ni. Nẹ́tíwọ̀kì ẹ̀ stand níbí. Bóyá tó bá délùú wọn, nẹ́tíwọ̀kì ẹ̀ lè dúró, wọ́n fi di dọ̀yìn fún, àmọ́ níbí o 100%.
O ò lè dọ̀ ìfún kankan. Ànábì ní majtama'a qawmun
في بيت من بيوت الله.
Àwọn èèyàn ò ní kójọ nílé kan tó jẹ́ lé Ọlọ́run tí wọ́n ń ka Al-Qur'an
القرآن ويتدارسونه فيما بينهم
tí wọ́n sì ń gbà á ké láàrin ara wọn, tí wọ́n ń kọ́ra wọn.
إلا نزلت عليهم السكينة.
Àfi kí ìfọ̀kànbalẹ̀ kó sọ̀kalẹ̀ sáàrin wọn.
وحفتهم الملائكة
Káwọn màláíkà sì tẹ́ ìyẹ́ wọn kalẹ̀.
Allahu akbar.
Birrahma, pẹ̀lú ìkẹ́. Ìyẹn ni ẹ wá bá mi lọ́nu hadith.
أكرمكم الله.
Bainama nahnu julusun Inda Rasulillah.
عند رسول الله صلى الله عليه وسلم.
A jókòó lọ́dọ̀ Ànábì ìjọ kan.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sàábé ló sọmọ àdísù yẹn mutawatir ni.
Anakum Allah.
Kìí ṣe àdísù ahad, kìí ṣe nìkan ló gbà wá tá máa wá ṣe ṣákù sí ó wá sọ ìwà àbí kò sí sọ ìwà.
Bẹ́ẹ̀ ni sà. Akramakum Allah.
Ilé hadisun Mutawatir wal hadisul mutawatir sahih.
Mutawatir. Bá tí ó ń ṣe nìkan ló wí.
Àà, kìí ṣe kọ̀kọ̀rọ̀ ní Ànábì ti sọ fún
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ ni sà.
wọn. Bainama nahnu
Julusun.
عند رسول الله صلى الله عليه وسلم.
Ìgbà tá a jókòó lọ́dọ̀ Ànábì ńjọ́ kan, ẹ̀rí pé nahnu julusun inda rasulillah, kìí ṣe nìkan ni.
Bẹ́ẹ̀ ni sà.
صلى الله عليه وسلم اطلع علينا رجل
Ẹnìkan bá yọ sí wa, àmọ́ ní Mẹ̀dínà rárá. Aha.
شديد بياض الثياب.
Aṣọ tó wà, aṣọ funfun ni, ó funfun pín.
شديد سواد الشعر.
Irun orí ẹ̀ dúdú pín kíkíkíkí kirikiri.
لا يرى عليه أثر السفر.
Àmọ́ kò sì sápẹẹrẹ ìrìn àjò lára èyí.
ولا يعرفه منا أحد.
Ẹnìkan ò mọ̀ nínú wa.
حتى جلس عند رسول الله صلى الله عليه وسلم.
Títí tó fi jókòó sọ́dọ̀ Ànábì.
Sallallahu alayhi wa sallam.
فأسند ركبتيه إلى ركبتيه.
Ó fi orúnkún ẹ̀, ó fi kan orúnkún Ànábì.
ووضع كفيه على فخذيه.
Ó mú ọwọ́ ẹ̀ méjèèjì, ó gbé lé itan Ànábì méjèèjì báyìí.
Sallallahu alayhi wa sallam.
وقال يا محمد.
Ó ní ya Muhammad, ìwọ Muhammad.
أخبرني عن الإسلام.
Fún mi ní ròǹpa Islam.
فقال رسول الله صلى الله عليه وسلم الإسلام أن تشهد أن لا إله إلا الله
Ànábì wa sọ wọ́n pé al-Islam la ilaha illallah.
وأن محمدا رسول الله.
Ó sì gbà ipá Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run.
وتقيم الصلاة.
Máa kírun.
وتؤتي الزكاة.
Yọ zàká.
وتصوم رمضان.
Gba àwẹ̀.
وتحج البيت.
Kó lọ sí Maka.
إن استطعت إليه سبيلا.
Ní istata'ta. Bó bá lágbára ni.
قال صدقت.
Bó bá lágbára lílọ Maka yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
قال صدقت.
Òun nìkan ló bá lágbára.
Gbogbo yìí tó kù.
Gbogbo èyí tó kù ṣíṣe ni.
Anakum Allah sà.
قال صدقت.
Ló bá sọ fún Ànábì pé àá, òótọ́ ló sọ.
Ah.
قال فعجبنا له يسأله ويصدقه.
Àwa tá a jókòó, àwa ń ṣèmọ̀ pé àá, àmọ́ ẹ́ rí, ìwọ ló ń béèrè, o tún sọ pé òótọ́. Èwo ní ká
Sọ márùn bí ní.
Àmọ́ so ara wọn ṣe kí wọ́n dákẹ́.
قال فأخبرني عن الإيمان.
Wọ́n ní fún mi ń ro nípa ìmánì.
قال أن تؤمن بالله.
Pé gbọ́lọ́hun gbọ́.
وملائكته.
Gbà àwọn màláìka ẹ̀ gbọ́.
وكتبه.
Àtàwọn tírà ẹ̀.
ورسله.
Àtàwọn òjíṣẹ́.
واليوم الآخر.
Àtọjọ́ ọ̀gbẹ̀yìn.
وتؤمن بالقدر.
Kó o sì gbà kí kádàrá ń bẹ.
خيره وشره.
Èyí tó dánú kádàrá, ìpín ẹnìyẹn.
Allahu akbar.
Èyí tí ò da, ìpín ẹnìyẹn.
Allahu akbar.
Kó gbà.
قال صدقت.
Ló bá tún ní pé ah, òótọ́ ló sọ.
Ah.
Qala fa akhbirni anil ihsani.
Wọ́n ní fún mi ń ro kí nípa ihsan, sọ fún mi dáadáa.
Qala
Ànábì ni
an ta'buda Allaha ka'annaka tarahu.
Kó sin Ọlọ́run bí ìgbà tó ń rí.
Fa in lam takun tarahu.
Tó o bá rí.
Fa innahu yaraka.
Kó mọ̀ ipò ń rí ẹ.
Qala fa akhbirni anis sa'ati.
Ọdún wa sọ fún mi ní rò ń pa ọjọ́ gbẹ̀yìn.
Qala
Àpẹẹrẹ.
Mal mas'ulu anha bi'alama mina as-sa'ili.
Ànábì wa sọ pé àá, ta ló mọ̀ ju ẹni tó mọ̀ nǹkan tó tún wá ń bi ẹni tí ó mọ̀
tó
tó.
Qala fa akhbirni an amaratiha.
Ó wá sọ pé ok, o mọ̀ lóòótọ́, mo bí ẹ, àmọ́ fún mi láwọn àpẹẹrẹ tí ó yọ tá fi mọ̀ pé ìjọ ọjọ́ gbẹ̀yìn dé.
Qala an talida al-amatu rabbataha.
Lànàbí wa ni ó máa rí àwọn ẹrú.
Allahu Akbar. Talida rabbataha.
Ọmọ tí wọ́n bá bí òun lọ̀gá wọn.
Wa an tara al-hufata al-urata al-alata.
Ó rí àwọn tí wọ́n ń fi ẹsẹ̀ rìn, tí wọ́n wọ bàtà.
Al-urata.
Ẹni tí ó yá pé hòhò ni wọ́n máa ń rìn.
Al-alata.
Àhá, tí òṣì wà lára wọn.
Ri'a ash-sha'i.
Àwọn tí wọ́n máa ń da ẹran
àgùntàn.
Kò bá jẹ́ màálù náà ni, kò bá jẹ́.
Yatatawaluna fil bunyan.
In tó kàn rí ni pé àwọn táà wí òṣì yẹn kọ́ ló wà rí lára wọn mọ́, wọ́n máa fa ilé ńláńlá.
Allahu akbar. Thumma intalaqa.
Ló bá dìde, ló bá lọ.
Falabisa maliyan.
Falabistu.
Falabistu maliyan.
Lẹ́nìkan bá òun wá dákẹ́, òun kan à ń wò pé eléyìí dé, ó béèrè, ó béèrè, ó bá.
Umar.
Ẹ̀rí Umaru ló gbà wá o.
Akramakumullah.
Thumma qala li ya Umar.
Lànàbí bá rí pé ya Umar.
Atadri mani sa'il.
So mẹni tó ń béèrè?
Qultu.
Mọ́ á ní àá.
Allahu wa rasuluhu a'lamu.
Ọ̀rọ̀ òjíṣẹ́ àtọlọ́hun, ìwọ àtọlọ́hun lẹ mọ ẹni tó ń béèrè.
Qala.
Bá ní.
Haza Jibril.
Ànábì bá sọ pé Jìbìrìlù nù.
Atakum.
Atakum.
Yuallimukum dinakum.
Ó wá wá kọ́ yín lẹ́sìn yín ni.
Rawahu Muslim.
So now ó wá kọ́ yín lẹ́sìn yín. Ẹ̀sìn náà ni gbogbo tí ó kà kalẹ̀ yìí.
Allah.
Islam, al-Iman, al-Ihsan.
Al-Ihsan. So Islam, ẹ bá gbé tíra fíkíù.
Akramakumullah sir.
Gbogbo tíra fíkíù.
Bẹ́ẹ̀ni sir.
Ashmawi, Lálàrí, Ìzíyà, Risala, Jawahir, Ìkìlìlù.
Náà.
In tó wọ́kọ́ rí ni Shahadatu an la ilaha illallah yìí.
Bẹ́ẹ̀ni sir.
Òun lórí kan tó wá wọ kìtàbù sọ́láàtì.
Akramakumullah.
Ṣànábì ló ṣe fíkíù.
Allahu.
Àwọn onífíkíù dé, wọ́n wo àdíìsì yìí, àwọn wá ṣiṣẹ́ lórí ẹ̀.
Allah. Anakumullah.
Òun là ń kà ní ìsìn pé ń bí díà. So
Ànábì náà di bídíà lọ́dọ̀ ẹnu.
Ìyẹn àkọ́kọ́ nìyẹn.
Akramakumullah sir.
Anil iman.
Iman.
Al imanu yẹn òun làwọn Oní ilmul kalam
Anakumullah.
ni wọ́n dé, làwọn náà fasara ẹ̀.
Àwọn mégègé bẹ̀rún.
Àwọn mú bẹ̀yẹn. So wọ́n dé, wọ́n fasara ẹ̀ yìí, wọ́n ìmánì yẹn fẹ́ni tí ò mọ̀ nǹkan tí ó ń jẹ́ ìmánì.
Náà.
Wọ́n tú, wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀.
Akramakumullah.
Báwo la ṣe fẹ́ gbọ́ Ọlọ́run gbọ́? Kí ló ń jẹ́ ìmánì? Al-iman al-qawlu bil-lisan, al-nutiku bil-lisan, wal-amalu bil-arkan, wal-i'tiqadu Bil-janan.
bil-janan. Akramakumullah sir.
So wọ́n gbé bẹ́ẹ̀ yẹn, wọ́n tú. Lẹ́yìn yẹn, rusul ká ṣe kí ló dé táwọn kan tí wọ́n ń pè wọ́n ní rusul? Ọlọ́run tó fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀, kí ló dé tó já sí pé àwọn kan ló ṣàlẹ́ṣà pé ẹ jẹ́ máa báwọn eléyìí sọ̀rọ̀, àwọn nìkan káwọn yẹn máa sọ pé Ọlọ́run wí pé àjẹ́ kó bébì náà sọ̀rọ̀.
Allah. Gbogbo adẹ̀ ń jọ ń jẹ́dà rẹ̀ ni.
Gbogbo àjùjọ ń jẹ́ dà ẹ̀. Kí ló dé tó ń bá wọn yẹn sọ̀rọ̀? So jawabu ẹ̀ odidi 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 ọ̀rọ̀ ni ẹ pé fásara ẹ̀ á máa wá ṣì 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 ná ìyẹn lọ.
Akramakumullah.
Al-ihsan. So kí ló ń jẹ́ dáadáa? Anta abudallaha ka annaka Ah, ok.
tarahu.
Báwo la ṣe fẹ́ sin lọ́hun táàrí? Ṣé ní ìsìn?
Akramakumullah.
Báwo la ṣe fẹ́ ṣe dáadáa? Ìyẹn làwọn onítàsọ́wọ́fù mú.
Anakumullah.
So kán máa sin lọ́hun. Walantara ilahaka almahanuna ma lam takun fi zikrihi majnuna.
ولن ترى إلهك المحنونا ما لم تكن في ذكره مجنونا.
Ah. So òun nìyẹn. Lan tara ilahaka almahnuna, ó lè rí Ọlọ́run tó ń jẹ́ràn.
ما لم تكن في ذكره مجنونا.
Ìrántí Ọlọ́run yẹn tó o bá ṣe bí ìgbà tó di wèrè níbẹ̀,
Allahu akbar.
O ò lè rí. Ìdí wèrè tán wí, òun kọ́ là kó ya wèrè kọ́ là ń sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Níjọ́ kan, wọ́n kíní ẹ̀yìn nínú kísọ̀ Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni sà. Majnun.
Wọ́n ń pè ìkan ní Majnunu Layla.
Akramakumullah sà.
Kais àti Layla, ọmọ kọ̀bílà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n.
Anakumullah.
Wọ́n wá fẹ́ràn ara wọn débi pé tí Kais bá ń lọ, yóò máa rí Layla, tí ó bá sùn, Layla, tí Layla náà bá ṣe kíní, yóò máa rí Kais. Àwọn bàbá wọn méjèèjì, wọ́n rẹ̀ pé àláíláí wọn lè fẹ́ra wọn. Ló wá di pé Kais wá látara wọn ní fẹ́ra wọn, wọn ní ṣe, ó wá di Majnun. Àwọn èèyàn ń pè Majnun, kìí ṣe wèrè o.
Anakumullah.
But àwọn èèyàn ń pè wèrè Layla ni.
Ìfẹ́ ti yà ń wèrè.
Ìfẹ́ ti yà ń wèrè. So
ó ń sin níwín.
Lè Kais wá ń kọjá wájú ẹni tó ń kírun.
Náà.
Ní ẹ bá ó ti gbérùn dúró ń kírun, ní ẹ bá járùn, ó bá Ah, ó mọ̀ pé wájú mi ló ń gbà kọjá ni.
Allah.
Ah ah. Kéèsù wá wò wípé ní tóun bá in tóun rán kò jẹ́ kóun rí ẹ̀. Tí wọ́n bá nífẹ̀ẹ́ Ọlọ́run débi tó nífẹ̀ẹ́ Ọlọ́run lórí ìrun tó ò ní ríhùn.
Allahu Akbar. Èèyàn lásán.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn lásán lòun fẹ́ràn tí ò fi rẹ́ni tí ń sin lọ́hùn. Allahu Akbar.
Wọ́n tó wá ló ń sin lọ́hun, ọ̀wá ń rí
Ọ̀wá ń rí nǹkan míì.
Òun náà ni pé òun náà tí kó sínú ìfẹ́ nù.
Jẹ́ pé bí wọ́n bá fẹ́ràn Ọlọ́run tó ń sìn ẹ, bẹ́ẹ̀ mi ṣe fẹ́ràn
Kò tí kó. Bẹ́ẹ̀ mi ṣe fẹ́ràn tẹ́mi ń fẹ́ yìí, ò ní rí mi.
Akramakumullah.
So nǹkan tí mo fẹ́ mú alápèjúwe nìyẹn.
Akramakumullah.
ولن ترى إلهك المهنونا ما لم تكن في ذكري مجنونا.
Akramakumullah.
So ìyẹn ráìpọ̀ Ọlọ́run là ń ṣe zikiru yìí fún.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ bí tí ó fi já sí pé bídíà ni ìrántí Ọlọ́run.
Akramakumullah.
Irú bídíà wo ni?
Akramakumullah.
Ṣe bídíà tún hasana ni am bídíà tún sayyi'a? Ọlọ́run tó ṣọlọ́run ò sọ́nà Al-Kùránì pé ká rántí òun, uzkuruni azkurukum.
أذكركم واشكروا لي ولا تكفرون.
Kìí ṣe bídíà mọ́.
Allahu Akbar.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله.
Naam.
ألا بذكر الله تطمئن القلوب.
Ibi ìrántí Ọlọ́run yẹn lọ́kàn máa, ibẹ̀ lọ́kàn ti máa balẹ̀. So bí tasọ́wùfù ṣe rí nìyẹn.
Oúnjẹ ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí sà, oúnjẹ ká mọ̀ pé tasawuf kò sínú tá a lè kà sí bídíà rárá.
Rárá.
Torí
ẹni tí ò mọ̀ ló máa rí pé wọ́n ní bídíà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Kò mọ̀ tán pè ní bídíà.
Akramakumullah.
Kò mọ̀ nǹkan tán pè ní tasọ́wùfù.
Sọmrí hadith tẹ́ kà fún wa yìí tá nẹ́bí sọ, ó ń túmọ̀ yìí pé at-tasawuf mina dín.
Mina dín.
Torí pé fa innahu Jibril atakum yu'allimukum Akramakumullah sà.
dinakum.
So nígbà tí ó ti stand pé at-tasawuf mina dín, jíjókòó pọ̀ ṣe díkìrí nínú ẹ̀sìn ni.
Naam. Bẹ́ẹ̀ni.
Kájọ jókòó pé tọ́ a fẹ́ ka odidi alukurani kan, torí a máa ra àwọn kan tó máa sọ pé kẹ́ ẹ wá jókòó kẹ́ ẹ lẹ́ ń sọ odidi alukurani kalẹ̀, ànábì ò ṣe.
Pọ̀. Ànábì ò ṣe.
Náà.
Kò yé wọn ni.
Akramakumullah.
Kì í ṣe gbogbo nǹkan lànábì ṣe.
Akramakumullah.
Kì í ṣe gbogbo nǹkan tó dáa
Tanyanyan.
Tányányán lànábì ṣe.
Akramakumullah. Kò sì dín kankan kúnú ọlá ànábì.
Kò sì Rárá rárá.
Akramakumullah.
Torí èyí tí mo tún wí yẹn ní ìsìn
Ẹ wọ́n kàn mú ni pé ẹgbọ́ o, wọ́n tún lánàbí ò ṣe ogbó dáadáa. Sún làákàyè mọ́lé tó bá ti fẹ́ gbọ́rọ̀ bàbá lágége, làákàyè ò gbọ́dọ̀ wà lọ́nà jíjìn.
Ẹ o, kó rán iṣẹ́, kó rán làákàyè iṣẹ́.
Kọ́dà àmọ́ ara wọn kan tán sọ pé èèyàn ò gbọ́dọ̀ tẹ́wọ́ báyìí pé ó yá ẹ ṣe bísímíláì kúlú Allahu mẹ́ta fókù, wọn lánàbí ò ṣe, pé bídà ni.
Kò yé wọn ní.
Anakumullah.
Ok, mo fẹ́ mọ́ example. Ṣànábì ló sọ sọ̀látù khairu minan nawm?
Ah, gbólóhùn yẹn.
Gbólóhùn yẹn.
As-salatu khairu minan nawm.
Ìwọ̀n ẹlẹ́ẹ̀kejì lásùbà.
Lásùbà.
Kan gbọ́ náà ni.
Akramakumullah.
Kó lọ wà.
Akramakumullah.
Hayyakumullah.
Pé ta ló sọ, ìgbà wo ni wọ́n sọ?
Allah.
Ìgbà wo ló bẹ̀rẹ̀? Lẹ́yìn yẹn, aṣámú ṣànẹ́bí kí i papọ̀. Ànẹ́bí ń lídìí wọn, wọ́n wá tò lẹ́yìn ẹ̀. Aṣámú tá ń kí lè ní.
Tàràwí.
Akramakumullah.
Wọ́n sì ń kí ní Saudi abẹ́.
Akramakumullah.
Ṣé wọ́n ti bọ́ sínú bídíà?
Akramakumullah. So assignment.
Bó ṣe jẹ́ ni pé Umaru ló sọ ọ́ di kán tò lẹ́yìn èèyàn.
Ẹ ti ń sọ ánsà fún wọn nù.
Ah, kó gbà ní kó máa ń pé kò mọ́ náà ló ṣe ń pé ẹ lọ. Àmọ́ kó gbà kó mọ̀ pé Ẹ̀hẹ́n, bó tiẹ̀ jẹ́wọ́.
O ti kéwú lọ́dọ̀ wa.
Umaru ló kálukú ń kí ìgbà tá ànábì wà.
Radiyallahu ta'ala anhu. Sallallahu alayhi wa sallam.
Ànábì yan náfìlà lóru. Tí ó bá sì yàn ẹ̀ nínú àwẹ̀ tó fẹ́ yàn, tó bá ń ṣe lọ́jọ́ àkọ́kọ́, wọ́n kọ́kọ́ pé sẹ́yìn ẹ̀. Ó wò wọ́n pé
Kí lẹ bẹ̀rẹ̀ yìí?
Kí ló bẹ̀rẹ̀ wọ́n tò sẹ́yìn o, kò bá jáde mọ́. Kálukú máa kí tiẹ̀. Sọ wá da ayé Umar.
Radiyallahu ta'ala anhu.
Abubakar lọ o, kò kójọ, kò ṣe bẹ́ẹ̀. Bọ́n ṣe ń ṣe náà ni wọ́n ń ṣe. Ìgbà tó dáyé Umar, Umar lọ wá pé òun wá ń gbọ́ ní mọ́ṣáláṣí, táyé pé kálukú wá ń mọ́ṣáláṣí wá ń hó yùmú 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 yùmú.
Kálukú ń dáná fílà tí ẹ̀yàn.
Bẹ́ẹ̀ ni ariwo wá pọ̀ mọ́ṣáláṣí wá dàbí ọjà.
Anakumullah.
Umar bá sọ pé rárá, ẹ wá, ẹ ti ẹnìkan síwájú kí yẹn máa kírun fún yín.
Allah.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀. So ariwo tó ń ṣe bí ọjà yẹn, ariwo lọ.
Akramakumullah.
Ó dijọ́ kejì, wọ́n ti ẹnìkan síwájú. Umar wá débẹ̀, Umar sọ pé hadhihi bid'atun hasana.
Akramakumullah.
Ni'matil bid'atu
Ni'matil bid'atu hadhihi.
Akramakumullah.
Èyí tí mo ṣe yìí tí mo ní kẹ́ tò sẹ́yìn ẹnìkan, bídíà tó dáa ni.
Akramakumullah.
Allahu akbar. Oh.
So àárín yẹn lọ́dọ̀ àwọn tí wọ́n jáde ní skúl ànábì.
Ta'ala anhu.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Akramakumullah. Tó bá ti wá rí bẹ́ẹ̀ sà, gbogbo àwọn nǹkan yìí, ìbéèrè yìí, ìdáhùn yẹn ó yìn tí. Ọ̀rọ̀ kan wà tí wọ́n máa fi ń ti sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sì máa ń lọ́rọ̀ ànábì ma. Wọ́n ní kullu bid'at, kullu muhdathatin bid'a, wa kullu bid'atin dalala, wa kullu dalalatin fin nar. Ọ̀rọ̀ mẹ́ta ni ó wá wà ní step by step.
Ọkọ̀kọ́ kọ́mọ́ntì kì.
Anakumullah.
Alhamilu wal mahmul.
Anakumullah.
Ọ̀tọ̀ ni ẹ nínú mọ́ntìkì ni. So mọ́ntìkì yẹn tán bá pè é pé hamilu àti mahmul,
Naam.
Oníbàlágà ń lò.
Bẹ́ẹ̀ ni sà. Musnad.
Mubtada àti khabar ni.
Ọ̀dọ̀ onínáwù.
Lọ́dọ̀ onínáwù.
Al-musnad.
Almusnad walmusnad ilayhi lọ́dọ̀ oníbàlágà.
Akramakumullah sà.
So ìyẹn bẹ́ẹ̀.
Anakumullah sà.
Tàbá muqaddimat àti tálí, nàtíjà ló máa wá.
Anakumullah.
Àwọn muqaddimat kan pẹ̀lú kíní ẹ̀, wọn ní bímọ. Akim ni wọn.
Akramakumullah.
Àwọn kan wà yóò bímọ.
Akramakumullah.
Tí ó mú nàtíjà wá. Tó bá ti gbé àwọn nǹkan tí ó bára wọn mu, tó bá ti gbé lórí ara wọn, nàtíjà tó máa mú wá nàtíjà tí ò ní dà ní. Nípa bẹ́ẹ̀ o lè sọ pé kúlù bid'atin muhdathatin bid'a. Tó bá sọ kúlù muhdathatin bid'a,
Akramakumullah. Muqaddimah nù.
Muqaddimah nìyẹn.
Anakumullah.
So Ó wá tún wá ní pé wa kullu bid'atin dọ̀láàlà.
Dọ̀láàlà.
Nàtíjà tí ó wà mú wa,
Wa kullu dalalatin fin nar.
Nàtíjà yẹn ò dáa.
Ibi ṣé níbi muqaddima ni ò ti tó dáadáa ni àbí níbi táálí?
Ibẹ̀ ni Ibẹ̀ ni.
Ló ti ń wọ́ bọ̀.
Ibẹ̀ ló ti ń wọ́ bọ̀.
Akramakumullah.
So ibi tó ti ń wọ́ bọ̀ yẹn,
Sọ pé igi tán so yẹn kò lè bí ọmọ.
Kò lè bímọ. Kullu bid'a,
Kullu muhdathatin bid'a.
Gbogbo nǹkan tuntun bídíà ni. Yes. Gbogbo nǹkan tuntun àdádálẹ̀ ni.
Anakumullah.
Wọ̀ kúlù, sórí kúlù tó ti wọ́ yẹn.
Ó dá ọ̀rọ̀ rú.
Kullu bid'atin dọ̀láàlà kò bọ́ sí.
Dọ̀láàlà.
Tó bá yẹ pé kullu bid'atin dọ̀láàlà, Kùránì ta sọ yìí, jamul Kùránì, ó ti di bídíà.
Al-Qur'an, Tadwin al-hadith.
Tẹ̀díwínul hadith ó ti di bídíà.
Bẹ́ẹ̀ ni sá.
Salatu tarawih jam'an.
Sọ̀látù tarawih jama'an ó di bídíà.
Akramakumullah.
So gbogbo àwọn nǹkan yẹn, so igi tó ń so yẹn, igi tí ó lè bímọ ni.
Tí ó lè bímọ ni. Ó nídìí àkíyèsí.
Ó nídìí àkíyèsí.
Izan laysa kullu dalala.
Izan laysa kullu bid'atin dọ̀láàlà.
Akramakumullah. So ní ohun tí ọ̀rọ̀ yẹn ó fi wá papọ̀, hadith annabi kan náà wà tó ní man ahdatha fi amrina hadha ma laysa minhu fahuwa raddun.
Bẹ́ẹ̀ni, ìyẹn hadith ó jọ.
Akramakumullah.
Ó jọ ipá Ànábì ló sọ yẹn.
Aywa. Ó jọ annabi.
Ah, dáadáa. Ìdí tó fi jọ Ànábì ni pé man ahdatha fi amrina hadha, fi amrina hadha, níbi ọ̀rọ̀ tánàbì gbé wá ni.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Ọ̀rọ̀ ẹ̀sìn.
Akramakumullah.
Ẹni tó bá dáadáa dálẹ̀ nínú ẹ̀sìn yìí, fahuwa raddun.
Akramakumullah.
Á dá padà sí lọ́dọ̀.
Mọ́lẹ́sà mi ní tí ọba ti sí, kò sí.
Tí ó bá ti sí, ẹ̀hẹ́n, ta lè so pọ̀ mọ́.
Tí ó ń ṣerú ọ̀rọ̀ tẹ́ sọ fún wa lẹ́ẹ̀kan pé a máa rí àwọn kíní níbi nusus, ó lè má jẹ́ nasun sarih.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
So àdísì yẹn, òun ni ẹni tó fẹ́ sọ kó gbọ́ yé, tó fẹ́ máa kà á pé Ànábì sọ bẹ́ẹ̀ kíní kan bídà. So kò ń ṣe bídà o. Man ahdasa, kò dé nìsín kó sọ pé àṣùbà mẹ́rin ni.
Ntọ́wọ́ fi amrina hadha.
Fi amrina hadha nìyẹn.
Kò ní á kéwú jákè níbi tó yẹ ká ti kéwú ní jẹ́jẹ́.
Kò ní á kéwú jákè ibi tó yẹ ká Aha.
Akramakumullah.
So man ahdasa fi amrina hadha
ma laysa minhu fahuwa raddun.
ma laysa minhu
Á dá padà fún gan ni, kò pé ń kèfèrí.
Kò rárá.
Ń pẹ́ sọ gba ti yọ tí ẹ kúrò ń bẹ̀. Níbi ọ̀rọ̀ ìsà ẹ ti ṣàlàyé ẹ̀ fún wa, báwo la ṣe fẹ́ ṣe tahdidul bid'a, pé tẹ́nìkan bá ṣe nǹkan níṣẹ́ pa bídíà lélẹ́yìí, káwá lọ mọ́rọ̀ táwọn bàbá máa ń sọ táwa náà gbọ́njú bá ń pé bídíà Ṣètánì, pé Ọlọ́run gbé súnà nẹ́bì ga rẹ bídíà àṣetánì lẹ̀.
Ah.
Akramakumullah.
Àgbọ́ àwọn bàbá yẹn yé.
Àgbọ́n àwọn bàbá yẹn yé.
Àgbọ́ wọn yé. Àdúrà tí wọ́n ń ṣe yẹn, àgbọ́ wọn yé.
Akramakumullah.
Bídà Ṣètánì táwọn ń wí, àwọn ẹlẹ́sìn míì ni wọ́n ń wí.
Kò ń ṣe lọ́dọ̀ mùsùlùmí.
Kìí ṣe lọ́dọ̀ mùsùlùmí.
Allah.
Àwọn ẹlẹ́sìn míì ni.
Mi ì fẹ́ máa dárúkọ ẹ̀sìn.
Anakumullah.
Pé ah, kí ni ẹ, mi ì fẹ́ dárúkọ ẹ̀sìn kan. Òun ni, but ẹ fojú wò. Wọ́n á pé ah, kíní kan igbá wo ọba ṣásùn. Tàṣetánì nù.
Ah, Allahu akbar.
Fúnra wọn ni wọ́n hun. Òye.
Akramakumullah.
Anzalallahu biha min sultan.
Ma anzalallahu biha min sultan. Ọlọ́run kọ́ ló sọ kalẹ̀.
Allahu akbar. Akramakumullah.
Ó ní ẹ.
Kọ́nà jẹ́ àrí pẹ́sà.
Ọlọ́run kó jẹ́ kí á rí bàbá Mudirul Markaz. Ìbéèrè tí ó jẹ jáde níbẹ̀ ni pé àdísì tí ẹ kà fún wa, tí ẹ tú fún wa, ẹ ti kà fún wa, tí ẹ ti tú fún wa náà dáadáa náà nìyẹn. Ǹjẹ́ kúlù tó wà ń bẹ̀rẹ̀ pé kúlù bídà tí ń dọ̀là là? Torí àdísì yẹn lálàáfíà. Ṣé kúlù yẹn ò lè jẹ́ kúlù tí máa túmọ̀ bádù? Pé kúlù tí wọ́n á lò tó yẹ pé n tó wà lábẹ́ náà ní bádù, tá a sì rírú ẹ̀rí tẹ́ ti kéré ẹ̀ fún wa dáadáa. Tá a bá sọ pé àdísì yẹn lálàáfíà, àmọ́ kúlù tó wà ń bẹ̀ wọn làwọn tí wọ́n máa ń sọ pé gbogbo kúlù tí ń túmọ̀ kúlù náà ni. Tí èsì sí gbogbo kúlù ní máa túmọ̀ kúlù. Ṣé kò lè jẹ́ kúlù tí máa túmọ̀ bádù?
Sórí o ti là á.
Akramakumullah.
O ti là á. Ẹ̀yìn. Sàálàbí ó ṣe fíkíù lóga.
Akramakumullah. Wa asrarul arabiyya.
Wa asrarul arabiyya.
Bẹ́ẹ̀ ni sà.
So ẹni tó fẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí láti mọ báàdù tó túmọ̀ kúlù, láti mọ kúlù tó túmọ̀ báàdù lọ́kàá.
Hayyakumullah.
Akramakumullah sà. Àti fún ẹni handout.
Pé irú ẹ̀ wá leléyìí.
Irú ẹ̀ nìyẹn.
Akramakumullah sà. Kí Ọlọ́run kí.
Wọ́n máa ń lo ìdájọ́ táwọn sọ pé gbogbo tá Ànábì ó bá ti ṣe bídíà níbẹ̀ sọ fún wa pé kò ní rí bẹ́ẹ̀. Ṣé gbogbo tá Ànábì ó bá ti ṣe ní bídíà, tá Ànábì sì sọ fún wa pé ma amartukum bihi fa'tu minhu mastata'tum wa ma nahaytukum, kò sọ pé ma taraktu. Kí ní tá máa ń ṣe bìnà wùrẹ̀ kí gbogbo tá Ànábì ó bá ti ṣe, tá bá ti lè rí pa Ànábì ṣe, òun ni bídíà. Tá Ànábì ó sì sọ pé gbogbo tí n bá ti ṣe bídíà, ó ní tí n bá kọ̀ fún yín ní kẹ́ mọ́ dé díẹ̀, kò sọ pé ma taraktu.
Ìwọ náà ti bá mi tú. Aládìísì ni ẹ́.
Al-Muhaddis.
So ìwọ náà jẹ́ kí èmi náà sinmi díẹ̀. Toró ti tú.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Bàbá wa Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilori. Àlékún kí àlékún gẹ̀ kọ́nà kó túnbọ̀ bàbá ṣe fún wa. Bismillahi kul huwallah. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, àlékún òṣè Ọlọ́run, àlékún àlàáfíà, àlékún ìdùnnú tójoojúmọ́, àlékún ìjẹ́rí ọ̀tá. Bọ́lọ́run ti ń ṣe yín ní ìdùnnú fún wa, tẹ́ ń jẹ́ bànújẹ́ fọ́ta, torí tó bá ti tan Facebook ẹ̀, tó ti tan rédíò, tó gbóhùn yín, ìbànújẹ́ ò dé bá. Bẹ́ẹ̀ tí wọ́n ń jẹ́ dùnnú fún wa yìí, Ọlọ́run má sọ yín di ìbànújẹ́ fún wa. Albarka ọlá Nabi wa Muhammad. Laqad ja'akum li ilafi. Ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Ilafi Quraish ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك وسلام على المرسلين والحمد لله رب العالمين.